Alimi, Alimi, ọkàn gbogbo yín ò ní bá ẹlẹ́wọ̀ wọn alájà yìí pọ̀. Sábà nípa alájà, wàláhì, orí àjọ àyín náà mo wà báyìí táwọn bẹ̀ náà lọ́wọ́ fún yín. Gbogbo àwọn ọmọ kéwù láti jókòó pàà, àwọn bíi 72, gbogbo àwọn tí mo pè á ti sa Kùránì ń lọ. Ẹ sámi, ẹ sámi. Ẹ gbọ́ wọn báwọn. Ẹ̀yẹ sáà mọ sámi, ẹ mọ sámi, ẹ sì má gbàgbé balance náà, dákun, nítorí fáwọn àfáà lówó kan tó lọ. Ẹ tún sámi. Ọ̀dà ọ̀dà ìmọ̀ retí.
My blood is
Àbá kàmọ́ ayé rẹ̀ wù mí, èmi náà mọ̀. Ẹ sámi. Alimi, Alimi.
Hey, it's the remix.